Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣebí gbogbo wa mọ fídíò lady kan tó ń go viral, tó ń yọ ìdí lábẹ́ ńgbà kan, bóyá 2 years ago. Ṣé gbogbo wa mọ̀? Ẹ ní believe yìí pé pásítọ̀ ni ẹni tó ṣe iṣẹ́ yìí fún woman yìí. Pásítọ̀ ni ẹni tó lu arábìnrin yìí. Ẹ wo, mo máa ń tẹnu mọ́ fún yín pé tẹ́ ẹ bá ń lọ chọ́ọ̀chì ṣẹ́ṣẹ́, àní ẹ mọ chọ́ọ̀chì tẹ́ máa torí bọ̀. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí pásítọ̀ ní ìsìn àti position tí obìnrin yẹn wà láti ìgbà yẹn. Lady yẹn ò tí kú o, ó sì ń yọ ìdí lábẹ́ o. Ẹ wo, ọ̀rọ̀ kì í síbẹ̀ gidi gan ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Kí ni wòlíì ń wá débi? Irú agbára wo ló ń wá? Mo béèrè question kan lọ́wọ́ ọmọbìnrin kí ó ń ṣe pé ó pè mí lójú fídíò tó ṣe hàn mí ni o. Ohun tó da máa dì mí, mo ní ṣé kí n share ẹ̀ lórí fídíò? Ó ti máa ti dárúkọ tí mi dẹ̀ fi picture wọn. Ó ní kí n share ẹ̀. Ẹ́ ó ní kí n share ẹ̀. Kí ni wòlíì wá kiri? Agbára wo ni wòlíì wá débẹ̀? Agbára wo ni wòlíì wá? Ó fẹ́ ká rò pọ̀. Mo á bèèrè lọ pé ṣé rò pọ̀ chọ́ọ̀chì ẹ̀? Ó ní tó bá ṣe sọjí báyìí, èrò máa kún bẹ́ẹ̀ ni. Tó bá ṣe sọjí, ó lérò máa kún bẹ́ẹ̀ ni. So ìdí nìyẹn tí wọ́n sọ pé ẹlòmíà máa bú àwọn pé àwọn tó ń lọ ọ̀dọ̀ wọn gan. Ó yá, ẹ sọ fún mi, gbogbo sítórì obìnrin, ṣé ó fi nǹkan kan nínú gbogbo sítórì ẹ̀ pàápàá, ṣé ó fi nǹkan kan ṣe ẹsẹ̀ gbé láti pé kó lọ ọ̀dọ̀ wòlíì? Kò sí ẹsẹ̀ gbé. Gbogbo àwọn bàbá olórí burúkú tí wọ́n ń sọ̀pọ̀tì wọn, gbogbo wọn náà jọ ń ṣe revival papọ̀. Gbogbo àwọn bàbá táyé wọn ti bàjẹ́ tó wà bàdàn yẹn, gbogbo wọn náà jọ ń ṣe revival papọ̀. Gbogbo wọn lọmọbìnrin mọ̀ pátápátá tó jọ ń ṣe revival papọ̀. Gbogbo wọn lọ́jọ́ ń ṣe sọjí papọ̀. Ṣé wọ́n á sọ pé wọ́n mọ̀ pé irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀? I don't want to give a lot of story. Wòlíì kan kú, ọmọ kékeré kan kú lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀. Agbára orí burúkú lòun náà wá kiri, torí pé ẹ fẹ́ jẹ́ olórúkọ, ẹ fẹ́ lókìkí, ẹ fẹ́ káwọn èèyàn máa sìn yín, kó máa ṣe yes sir, yes sir, yes sir. I'm okay o. Ó tẹ́ mi lọ́rùn pẹ̀lú mo ṣe rán ṣiṣẹ́ lọ tí mo rán wọlé bọ̀ heavy duty báwo. Ó tẹ́ mi lọ́rùn mo ṣe á lọ tí mo bọ̀ tọ́rọ́kọ́bọ̀ tí mo mú wálé. Ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe rọra wà òkè tí mi ò ní àníjù tí ò pọ̀jù fún mi. Ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe rán jẹ tí mo mú tí mi ò dẹ̀ kọjá àyè mi. Brother mi King ṣẹwà, ó tẹ́ mi lọ́rùn tí mi ò wá ìwàkúwà kiri. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà lọ́wọ́ irú èmi bá ti mi sọ síta, because tá a máa ń sọ àwọn tá à ń open ojú wọn, captain man báwo, àwọn tá à ń open ojú wọn yìí, àwọn gangan ni problem wa. Àwọn tá à ń liberate gangan, àwọn gangan ni problem. Àwọn gangan ni wọ́n, àwọn gangan ló ń sọ pé ah, a fẹ́ báyé, a fẹ́ mú wòlíì yẹn wálẹ̀ ni, wọ́n fẹ́ báyé wòlíì yẹn jẹ́ ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wọ́n fẹ́ kí wòlíì yẹn wálẹ̀ ni. You are waiting, àbí? Farabalẹ̀, o gbọ́dọ̀ sá lọ, kó ní sùúrù bí tó wà yẹn. Wo ni you are waiting? Tó bá lè dùn kó máa lọ. O tún fẹ́ lọ bẹ̀rẹ̀ life, àbí? O dúró síbẹ̀ kó tó lọ fún mi tẹ̀mí náà fẹ́ lọ sùn báyìí, torí ẹ̀ ló jẹ́ dìde dúró. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè dúró, kó máa lọ. Dúró, kó dúró síbẹ̀ yẹn. Àwa wòlíì, torí pé a fẹ́ lówó, a fẹ́ kọ́lé, a fẹ́ ralẹ̀, ẹ bá yé ọmọ kan jẹ́. Ọmọ mẹ́ta tó bí sí fún màá yẹn, àti sanwó skul, àti ṣègbà, àti ṣàwo, ó ní lára. Àti sanwó skul, ó ti kò lè rówó skul san. Ó ti da ọmọbìnrin ẹni tó kàwé, tó ní masters, chartered in accountant, àbí kí lẹ ti ń pè ṣe, chartered in accountant ló pè rẹ̀ ẹ́. Ó dẹ̀ bá yí ẹ̀jẹ̀ bó ṣe rí báyìí, bí áńgà báyìí ló ṣe rí. Ó ní tára wọn bá yá, torí a ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àwa náà, kí èmi ò kàn ń pariwo, àwa náà kún gbàdúrà fún yàn bọ́tàrà ẹ̀ bá yá tí ò kú, bólúwa ti ń bẹ, tẹ́mi ẹ̀ ti ń bẹ, tẹ́mi ẹ̀ wà, Á wá sọ̀rọ̀ ó tí ló máa wá sọ̀rọ̀ lórí life, òun á share testimony o. Àná láì ọmọbìnrin kan gòkè wá tó sọ̀rọ̀ àwọn wòlíì kó ẹnìkan mú oògùn ẹlòmíì àwọn àgbẹ̀ akílódé tó fi wá sọ̀rọ̀ ẹ̀, tó fi wá sọ̀rọ̀ ẹ̀ rú, because kò ṣẹlẹ̀ sí. Ó tún wá liberate wa, ó fún wa lọ́pọlọ. Tí o bá sọ síta bá àwọn ìjì, àwọn májẹ̀mú tó ti bẹ́ẹ̀ dá yẹn, tó o bá ti sọ síta, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó dìgbà tó bá sọ síta. Ẹ̀yin èèyàn mi, you must be careful láti máa wọ church lọ. Church ní gbogbo story yìí ti ṣẹlẹ̀ o. Church ló ti ṣẹlẹ̀ o. Pentecostal church ní o mọ́ kérúbù. Ó nítorí kì í wọṣọ, máa ṣe bí Pentecostal, máa ṣe bí kérúbù. Ẹ jọ, kí là ń wá kiri? Ogun ló gbé débẹ̀. Ogun pé ọmọ kú, ọkọ kú lákọ̀ọ́kọ́, ọkọ kú lẹ́ẹ̀kejì. Guess what? Ogun tó ja obìnrin yẹn, ogun yẹn náà ló padà pa ọmọ yẹn, toró náà padà kú láìtọ́jọ́ náà ni. Ogun tó ja obìnrin yẹn, òun ló padà pa wòlíì yẹn náà. Yes. So brethren, ọ̀rẹ́, ará, èmi ò wá sórí internet tí ó dàbí mo fi ń tojọ́ lórí internet yìí. Tí n bá jókòó tí mo ń ṣe Uber, màá máa make owó. Time tí mo fi rojọ́ lórí internet, màá máa fi tí n bá fi sùn, mo máa live long, but it ó ń ta mí lára. Rótìmí Daniel tó ń pariwo wáídà, ó ń bú Jésù o, ó bú Kìrìsìtẹ́nì o, ó bú gbogbo ẹ o, ó ń ṣiṣẹ́ lọ ní. Báwo ni 777777? Mo ṣe rí nọ́mbà ẹ ní mo ṣe ní pòpò mi lórí second number yẹn. Second number yẹn mi kì í sábà lò ó. Màá pẹ́ lórí eléyìí tí mo lò tí bá parí. Ó dẹ̀ ti bọ́ sọ́wọ́, ti bọ́ sínú ìdè. Bí mo ṣe wà báyìí, mi ò sí nínú àwọn tó gba wòlíì tí wọ́n máa ṣètò. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, ẹ lọ bèrè lọ́wọ́ mi, ò ṣètò, mi ò gúnṣẹ́, mi ò gún kankan. Bọ́ àdúrà wà, bọ́n ṣe ń ṣèyàn lóore wà, bọ́n ṣe ń gbàdúrà fún èèyàn wà, spiritual way wà. Wòlíì tó wọ yẹn, ara wọn náà dùn wọn dùn ẹ̀mí ẹ̀. Wọ́n á tomi fún ẹ, wọ́n á tó òróró fún ẹ, wọ́n á tọ̀ṣẹ̀ fún ẹ. Ẹ lọ wo post mi tí mo post lórí ti bàbá Ọdẹ́kúnlé. Ẹ lọ wo comment àwọn ọmọ church ẹ̀ tó wà ń bẹ̀. Ìkan tẹ̀, ìkan ní ẹ wọ́n ra ọṣẹ yẹn, wọ́n ra ọṣẹ yẹn torí to control the crowd. Ẹ máa wo ọmọ ìjọ ló sọ bẹ́ẹ̀, ó wá síbi yàrá wọn. Ṣe rí àwọn church, àwọn bíbí church tó ní member tó pọ̀ báyẹn, wọ́n ní àwọn media tó jẹ́ pé àwọn náà máa ní tó bá ti rí post tẹ post, wọn á ní káwọn ọmọ church, àwọn media àwọn kan lọ máa comment l'under the page yẹn, kan lọ máa comment l'under page yẹn. Ẹ̀yin wòlíì, tá bá lè ran ọmọbìnrin lọ́wọ́, kàn sí mi. Tó mọ̀ pé yes, agbára wà lọ́wọ́ ẹ̀, kàn sí mi. Irú wọ́n ti ní kọ́, wọ́n ti ní àwọn member wọn ní ó yẹ lọ́ máa comment, ẹ lọ́ máa comment, ẹ lọ́ máa comment. Kí ló wà bẹ́ẹ̀? Ẹ fẹ́ ta omi, ẹ fẹ́ fún ọmọ ìjọ lómi. Gbogbo ìjókòó tó wà bẹ́ẹ̀, ẹ tó omi kẹ́ tó dé láàárọ̀, ẹ tó omi sí lọ. Ìjókòó kọ̀ọ̀kan, ẹ tó omi sí lọ. Ṣèbẹ́ ní staff, ẹ tó omi sí lọ. Once in a month, ẹ ń tó omi ní ₦500. Wọ́n ní free ní anointing water. Kí lànà tí wọ́n ta yẹn ń ṣe? Ta ló nídìí? Mo fẹ́ fún èèyàn mẹ́ta ní 120. Èèyàn mẹ́ta, èló ló máa jẹ́ báyẹn? Àwọn mẹ́rin, ká fún 30,000 àbí 30,000, àwọn mẹ́rin. Yes, àwọn mẹ́rin tó bá nídìí owó, tó nídìí 30,000. Mo fẹ́ kí Michael, òun náà ti máa ń gbowó lórí íńtánẹ́ẹ̀tì, kó náà wá fún wa lówó. Ó lóun fẹ́ fún mi láyọ̀. Mo lówó tó fẹ́ fi fún mi láyọ̀, ó lóun fẹ́ fún mi lówó. Ó nítorí iṣẹ́ takuntakun tí mò ń ṣe, ó lóun fẹ́ fún mi láyọ̀. Gba ni rárá, mi ò fẹ́ láyọ̀ nẹ̀. Ayọ̀délé àmì ẹ̀ àbí wòlíì ọba májẹ̀mú, mi fún ẹ lówó, bàbá ṣe fún ẹ lówó, mi fún ẹ lówó. Ó ti gbowó, ó ti gbọ́ rẹ. Wọ́n tó bá nídìí ẹ̀ sẹ́ẹ̀hún. Ẹ̀rí Michael, send the request, send the request. Ẹ̀rí Michael, send the request. Sir, I'm here, the captain. Okay. Ẹ̀yin tẹ́lẹ̀ nídìí ẹ̀, send the request náà. Mo fẹ́ ṣe pápápá ni, ẹ̀yin mẹ́rin náà mo fẹ́ gbé wọlé. Only four people.
Hello, Daddy.
Just keep quiet. Ẹ̀ ló daddy. Tí wọ́n bá ti wọlé, ẹ̀ ló daddy ní tiẹ̀. Ayọ̀délé ò send the request torí wọ́n ló kọ́kọ́ sọ pé yeah, I'm here. Jẹ́.
Daddy sir.
Yes.
Báwo ni? Àwọn mẹ́rin mo fẹ́ gbé wọlé. Àwọn mẹ́rin tó ní 30,000. Ó jẹ́ mẹ́ ó kẹ́ nìkan báyìí. Èyí àbàdàn náà nídìí ẹ̀ ni. Ẹ̀rí Michael.
Sá.
Ó ló fẹ́ fún mi láyọ̀ àbí?
Bẹ́ẹ̀ sà.
Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ló wọ́n ta láyọ̀ oní 120 àbí?
120 ní sà.
Ẹ̀hẹ̀, kí wàá ní mo sọ fún ẹ?
Ẹni kí n sẹ̀dẹ̀ kan fáwọn èèyàn.
Ok, so àwọn mẹ́rin yìí wá fún 30,000 ṣágbára Ọlọ́run ká. One, two, three, four. Ṣágbára Ọlọ́run ká. Hello, hello. Wàhálà máa dé báyà, network wa ti lọ sásìkò tá a fẹ́ gbowó, network wa lọ báyìí. Ẹ̀rí Michael, ah, ẹ̀rí Michael ti lọ o. Ẹ jọ̀ọ́ bá ẹ jọ̀ọ́ bá mú tó na ẹ̀rí Michael àárí ẹ mọ́ náà. Ẹ̀rí Michael, jẹ́ ká ṣe ní 20,000 20,000. One, two, three, four, five. Ká ṣe ní 20 20,000, ká wá ẹnìkan sí i, àwọn mẹ́fà kó jẹ́ 20 20,000 àbí? Ìyá Ìbàdàn, ẹ pariwo, máa drop yín o. Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn.
Yes, sir.
Ẹ ń pariwo náà.
Ó ní ọpẹ́ ti gbé mi wọlé o.
One, two, three, four, five, six.
Hello, sir.
King Asaola, ìyá ẹ ń pariwo náà. Asaola, King Asaola, máa drop yín o. Ẹ̀rí Michael dà? Ẹ̀rí Michael ní iṣẹ́ tí mò ń ṣe pò ń gbádùn ẹ̀ gan. Ẹ̀rí Michael náà ń gbádùn iṣẹ́ tí mò ń ṣe gan. Ó ní torí ẹ̀ ló ṣe fẹ́ fún mi ní lion. You need my help. Help wo lo need? Irú help wo lo need? Ẹ̀rí Michael.
Hello, sir. Sá.
Tó ti rí àwọn mẹ́fà tó wà lójú ọpọ́n yìí? Ayé wà.
Bẹ́ẹ̀ sà.
King Asai Asaola, Ayọ̀délé Ajibulu, the captain àti Ìyá Ìbàdàn, kọ wọ́n sílẹ̀ o.
Bẹ́ẹ̀ sà. Ẹ èlé kí fún ọ sà.
Fún wọn ní 20,000. One, two, three, four, five, six, ó jẹ́ 120. Fún wọn 20 20 thousand.
Ẹni àkọ́kọ́ sà.
Gbogbo wọn ni àyè wà, wọ́n á wá send account number àbí ẹ fẹ́ máa pè báyìí? Mi fẹ́ fi yẹn waste time ni.
Ṣé ó yá kọ́ máa pe details.
Irọ́.
Ayọ̀délé
Send account yẹn sínú inbox yẹn. Mo kàn fẹ́ kó dá wọn mọ̀ ni, torí ẹ̀ lómi àwa send owó s'account ẹ̀ báyìí. Ẹ lọ sí inbox ẹ, kẹ́ lọ ju account number yín síbẹ̀. Ṣé o ti rí wọn báyìí?
Bẹ́ẹ̀.
Ẹ lọ sí account ẹ̀rí Michael, ẹ lọ fi account tẹ̀yẹ sínú ẹ̀, 20 20,000. Jẹ́ gbọ́ ẹ̀rí Michael tó ti kọ́ wọ́n sílẹ̀.
Mi ò mọ̀ bí màá ṣe mi mọ̀ bí màá ṣe ṣe sà.
Ayé wà.
Ẹ̀hẹ́, Ayọ̀délé ọmọ jìkà.
Ayọ̀délé.
Ìyá Àbàdàn.
Ìyá Ìbàdàn.
Ajibulu, King Asaola.
Ìyá Ìbàdàn yẹn mi rí wọn báyìí.
Ìyá Àbàdàn, Ìyá Àbàdàn, ẹgbọ́n wọn ni wọ́n rí yín. Ìyá Àbàdàn international.
Mo wà ń bí o.
Ṣe bẹ́ẹ̀ ti rí ẹ̀rí Michael? Gbogbo yín, ẹ lọ sínú inbox ẹ, kẹ́ ẹ lọ ju account number yín síbẹ̀. Ó dàbọ̀. Ẹ lọ sínú account, ẹ lọ jù síbẹ̀. Ó dàbọ̀.
Ẹ̀rí Michael, ẹ ti block mi, ẹ check mi o.
Ẹ̀rí
Mi block.
Ẹ̀rí Michael, wọ́n ló ti block ayé wà, lọ block ẹ̀.
Ó ti omi mi block wọn.
Lọ ẹ block ẹ ṣáà lọ. Gbogbo yóò yẹ drop ẹ, tètè lọ drop. Ó dàbọ̀. Tó bá ti wọlé, ẹ padà wá ká ẹ ló ti wọlé o. Ire o, ó dàbọ̀, bye. Ẹ tètè lọ jù síbẹ̀. Ẹ ṣé o. Ẹ lọ ju owó yẹn síbẹ̀, ẹ lọ ju account síbẹ̀. Ó lóun fẹ́ fún mi ní láyọ̀, àpò yóò ní gbẹ o. We appreciate you, sir. Ó lóun fẹ́ fún mi láyọ̀, wá ní rárá, má fún mi láyọ̀. Tó bá fún mi, èmi mo ní bọ̀ jẹ́ káwọn ọmọ làgbáyé já jẹ̀fà ẹ̀. So thank you very much. Ẹ ṣé gan.
Now, ọmọkùnrin yẹn, ọmọbìnrin yẹn, kí ló bá lọ? Kí ló bá débẹ̀? Kí ló bá débẹ̀? Òbí ó ń wò pé kóun kó lọ́wọ́, kóun má bọ́ sọ́wọ́ ọkùnrin, kọkùnrin má bàyé òun jẹ́, ló fi lọ church. Tá tá ló gbé lọ church, tá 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 ló gbé kúrò bẹ́ẹ̀. Tá ló gbé lọ church, tá tá tá. Nígbà tí a ti pín in tán, ẹnìkan tó sọ pé àmì ẹ̀ also sà irọ́, àwọn tó bá jíjọ́ mi wà gbà, kò ń ṣe dandan kó gbà lálẹ́. Tá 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 ló padà gbé kó church. So tá a bá ń bú àwọn wòlíì yẹn tí mò ń bú wọn, kò ń ṣe pé bóyá mo hate wòlíì. Wòlíì lèmi náà, olùdásílẹ̀ lèmi náà. Àwa náà ti rin àwọn ìrìn àjò oríṣiríṣi rí. Èmi ò bá wọn ṣògbó rí o, mi ò dẹ̀ bá wọn bá tọmọ ọlọ́mọ jẹ́ rí. So a gbọ́dọ̀ ṣọ́ra wa. Ìyá Ìbàdàn ní you can give the lady my own. Ẹ̀yà ẹ ṣíjàre Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn, tán bá ti fún yín, ẹni kí lady yẹn ju àkáǹtì ẹ̀ sí yín. Lọ bá Ìyá Ìbàdàn kó lọ ju àkáǹtì ẹ̀ sí. Wọ́n ní you can give the lady my own. Lọ bá Ìyá Ìbàdàn kó ju àkáǹtì ẹ̀ sí Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn máa fún ẹ ní tiwọn. Ẹ gbà lọ́wọ́ ẹ̀rí Michael, ẹ̀rí Michael máa fún yín. Ẹ̀yin olólùfẹ́ Làgbájá, kí lẹ fẹ́ rí sọ sí? Kí lẹ fẹ́ rí sọ sí? Èèyàn méjì mẹ́ta kò wọlé, oorun ti ń kùn mí torí mo ti lo oògùn oorun, torí mi ò ní lè sùn bí mo ṣe rí obìnrin tí nǹkan jáde lójú ara ẹ̀. Ayé burú o, ó sáré, ó sáré, ó sáré, eré tán sá. Ọmọbìnrin yẹn níbi tó ń lọ, ń lọ́dọ̀ àwọn oníṣègùn kan ní Lálùpọ̀n. Ó nígbà tó ń débẹ̀, ha, ó ní wọ́n sọ pé oyè ìdín tó bá ti jáde lójú ara orí mẹ́mbà yẹn ló máa wá sí church yẹn. Oyè ìdín tó bá ti jáde lára oye mẹ́mbà yẹn ló máa wá sí church yẹn. Ah! Ẹ dájú o. Báwo ni Adéjọkẹ́? Torí mẹ́mbà, torí mẹ́mbà. Èmi náà mọ̀ wípé gbogbo èrò tó ń wá church yẹn, mo mọ̀ pé kì í ṣojú lásán. I know kò ń ṣojú lásán. Àgbà yóò ṣe pé wọ́n ń pé wọ́n mẹ́ làwọn èèyàn fi ń kú sí church yìí. Mi ò fine, ọmọ ìyá mi, mi ò fine. Ìdí ń jáde lójú ara èèyàn, mo rí báyìí, confam. Mo rí.
Làgbájá.
Máa.
Ẹ pẹ̀lẹ́, mi story yẹn mi gbọ́ dáadáa.
Ọmọbìnrin kan ní ọkọ ń kú mọ́ lórí, ọkọ ń kú mọ́ lórí. Ọ̀rẹ́ wa mú lọ́dọ̀ wòlíì. Bọ́rẹ̀ ṣe mú lọ́dọ̀ wòlíì, bọ́rẹ̀ ṣe mú lọ́dọ̀ wòlíì, ó ṣe dọ́dọ̀ wòlíì.
Ẹ káalẹ́ sà.
Wòlíì wa sọ fún pé níbẹ̀ lọ́rẹ́ wa sọ fún pé ọkọ ń kú mọ́ ẹ lórí o, pé ó máa dórí méje o, ó tó pé ó tó stop. At the end of the day, ó ṣàpadà dìyàwó wòlíì. Ó ṣe dìyàwó wòlíì, ó ti bímọ mẹ́ta fún wòlíì kójú ẹ̀ tó là.
Kábíyèsí.
Wòlíì ṣáà máa ń lù, wòlíì máa ń lu wá di òru ọjọ́ kan, wòlíì wá gbé nǹkan gba orí ẹ̀. Ó ní wòlíì yẹn, ó lóun ò lè sọ̀rọ̀, òun ò lè ṣe nǹkan kan.
Hey.
Àtìgbà yẹn, ó máa ń fi nǹkan bá òun lò pọ̀, máa ń fi nǹkan ra ojú okó ẹ̀ tó bá ti fẹ́ bá òun lájọṣepọ̀. At the end of the day, màámi, nǹkan bẹ̀rẹ̀ sí ní yọ lójú ara ẹ̀. Olùkọ́kọ́ dàbí ìgbà tí nǹkan discharge tóun discharge. Ó ní bọ̀ tó yá, ó dìde, ó lè kọ́kọ́ rí di ẹyọ kan. Ìgbà tó yá, ìdí bẹ̀rẹ̀, ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní jáde. Tẹ́ ẹ bá mọ fídíò kan tó ń ṣe ẹ̀ nígbà kan báyìí, tán nídìí ń jáde lára obìnrin kan, tán sọ pé wọ́n lò ó, tán láwọn ọmọ yahoo lò ó ní. Ẹ mọ gẹ́ẹ̀ kan báyìí tí ìdí ń jáde lójú ara ẹ̀.
Ó yé mi.
Tán ní gẹ́ẹ̀ yẹn ni o.
Ó yé mi.
Kò dẹ̀ tí ì kú láti ìgbà yẹn báyìí.
Ìdí yẹn dẹ̀ yìí ń jáde.
Ẹ ó ní ìgbà tó wá rìn káàkiri, rìn káàkiri, rìn káàkiri, rìn káàkiri, ó ní kó wá jáde púpọ̀ mọ́, ó ní bíi méjì kó jábọ́, bí ẹyọ kan kó jábọ́.
So ìjọ wòlíì wa ń kún.
Ẹ ń jọ ẹ wá ń kú bọ̀, òun ṣáà ti kó lọ́dọ̀ wòlíì. Wòlíì yẹn wá lọ sábẹ́kúta, ó ń bọ̀, ó wá l'accident, ó kú ní last year.
Ó ti kú.
Ní last year. Ká ní kò kú ní ẹ̀jẹ̀ rí mi, màá ti gbé síta.
Kábíyèsí Ọlọ́run.
So ọmọbìnrin ẹ bá ṣe sọ, ó ní òun gbọ́ bó ṣe mo kàn, mo ní rárá, kó má worry, mo ní kó má worry, ní rárá, bó ṣe sí ara nìyẹn o.
Ha.
Mo rí live, mo rí.
Àwọn èèyàn lé o nítorí owó.
Torí kérò lè máa pọ̀ ní church, wọ́n dájú, ọ̀dájú ni wọ́n.
Ah,
Ẹlòmíì ń kú mọ́lẹ̀ lé ẹ̀wà sá ni.
Ha.
Ọ̀dájú. Màá mi ní lè sùn tí mi bá lóògùn tí mo lò yẹn, mi ní lè sùn.
Pẹ̀lú tójú yín rí.
Ah, a ní mo rí sẹ́ẹ̀ kí wọ́n ṣe pé àwọn sọ story ẹ bá wa dá sí kí n parí ètò.
Jésù. Àní dádì sọ̀kan làgbáyé já wọn láwọn lọ fún prógráàmù yẹn, wọn ní obìnrin ni ló bá ń yọ okùn ẹran lọ́rùn ẹran báyìí, ó bá ń sọ sọ́rùn àwọn ọmọ ọ̀jọ́ ẹ̀, àwọn tó wá sí prógráàmù. Ó lóun ṣèrà padà fún dádì láwọn bá ta kété sẹ́gbẹ̀ẹ́ kan pé èwo tún leléyìí, pé wo tún rèé torí Ọlọ́run ẹ ìgbà tó ń mú okùn ẹran tó ń sọ sí àwọn ọmọ ọ̀jọ́ ẹ lọ́rùn tó lóun ṣèrà padà, ló ń yọ́ lọ́rùn ẹran, òun fi sí wọn lọ́rùn, ṣé kò yẹ kó ń dé wọn mọ́lẹ̀ bí ẹran nìyẹn?
Gbọ́dọ̀ lọ nìyẹn, wọ́n gbọ́dọ̀ lọ ní, wọ́n gbọ́dọ̀ lọ ní.
Hey, hey, wọ́n á wá pọ̀ bí eṣú. Èmi tiẹ̀ máa ń sọ làgbáyé já pé gbogbo àwọn tó èrò tó ẹ̀ ń rí ṣọ́ọ̀ṣì yẹn, ẹbọra wà nù wọn o. Gbogbo wọn kọ́ ni normal people o. Àwọn tó
Wọ́n máa kó wọn wá ní nà àlùjọ ní ẹ̀ máa kó wọn wá ní.
Àǹjọ̀nú máa kó wọn wá ní. Ah,
Tẹ bá rí picture lady yẹn gbà tó ń ṣiṣẹ́ ní bank. Tẹ bá rí gbà tó ń ṣiṣẹ́ ní bank.
Báńkà.
Báńkà ni.
Ni.
Tẹ bá rí gbà tó ń ṣiṣẹ́ ní bank.
Kan tó ba yí ẹ̀ jẹ́.
Tẹ bá rí bọ́mọ ṣe rẹwà. Wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ o. A nígbà tó sọ pé fídíò tó mo ní, báwo ni fídíò yẹn ṣe wá leak? Báwo ni fídíò yẹn ṣe leak? Ó lọ rẹ́ o tó mú un lọ́dọ̀ wòlíì yẹn ló send ẹ̀ sí. Ó ní yẹn ló send ẹ̀ sí yàn, ló send ẹ̀ sí yàn pé ó go viral nìyẹn. So àmọ́
Ah, tọ́ àmọ̀ràn tèmi ní fún wọn ni pé ẹ mọ Ọlọ́run yín, ẹ dì í mú, ẹ yéé máa lọ ọ̀dọ̀ wòlíì kiri. Ẹ gágá àwa obìnrin, àwa obìnrin ó pọ̀ jù lára wa.
Bọ̀ mọ́mì mi yẹn ò lọ ọ̀dọ̀ wòlíì kiri náà. Kò lọ ọ̀dọ̀ wòlíì kiri. Ẹ́.
Ọlọ́mọ ẹ̀ kórìí wá gbàbọ̀dé náà ni ẹ́ kórí wa má gbàbọ̀dé náà ni. Ẹwọ ọkùnrin míì náà á lọ ọ̀dọ̀ ìyá wòlíì, ìyá wòlíì á gbọ́kọ lọ́wọ́ ìyàwó, ọkọ àtìyàwó á lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ gbọ́kọ ẹ̀ ẹ́. Ẹ̀yin èèyàn yẹ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀dẹ̀ ní kó máa forúkọ Ọlọ́run pè yín, ẹ̀dẹ̀ ní wọ́n máa forúkọ Ọlọ́run pè yín.
Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn gbé? Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn?
Kò kàn wọ́n.
Kí ló kàn wọ́n náà?
Ah, Jésù.
Báwo ni yẹn sọ̀rọ̀ báyìí?
Wọn ò nẹ́rìí ọkàn mọ́, ẹ̀rí ọkàn wọn ti kú.
It's not now. No, kì í ṣe é sìn o. Láti ọjọ́ ìpẹ́ ni o. Ìdí ni àti iṣẹ́ fún ẹ, iṣẹ́ tó fún ẹ, iṣẹ́ jákujàku. Á dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tó tẹ́ tó máa affect you.
Ẹ̀rí Michael, thank you.
Ti dá.
Àwọn èèyàn ti receive alert. Thank you. Ta ló tún fẹ́ bá a dá sí o? Jésù.
Ẹ kálẹ́, daddy.
Ẹ̀yin wòlíì.
Ẹ kálẹ́ sà.
Ẹ̀rí Michael, thank you. Àwọn èèyàn ti receive owó yẹn o. Prophet.
Ẹ sà, ní ìwòye tèmi sà, gẹ́gẹ́ bí ọmọdé kékeré tèmi, ó ń ṣẹlẹ̀ dáadáa, ṣùgbọ́n ọ̀kan tí mo mọ̀ ni pé Ọlọ́run á máa gba everybody là, Ọlọ́run á máa gbà wá là. Ọlọ́run tó dẹ̀ mo sọ nǹkan lẹ́ẹ̀kan, mo ní pé Ọlọ́run tó ń lò yín lákòókò yìí láti yé àwa ọkàn ẹ̀dá padà, àwa ọkàn wòlíì àkókò yìí padà sí rere, Ọlọ́run á túbọ̀ máa lò yín. Àṣírí àwọn irú èèyàn bẹ́ẹ̀ á dẹ̀ máa tú náà, torí ó ti ṣẹlẹ̀ rí lójú mi. Irú eléyìí ti ṣẹlẹ̀, irú ìkàtẹ́sọ̀ yìí ti ṣẹlẹ̀ rí lójú mi nílùú Adó yìí, ó ti ṣẹlẹ̀ rí.
Èyí tó ṣẹlẹ̀ ẹ, báwo ló ṣe jẹ́?
Tó yẹ pé ẹnì yẹn lọ sí ọ̀dọ̀ wòlíì ní bí ọ̀gá wa náà lẹ́nu yẹn, tó yẹ pé ọ̀rọ̀ yẹn gan padà cast wọ́n, tó yẹ pé ó bá sùn, gbà tó dẹ̀ bá sùn, ó dẹ̀ bẹ̀ sí ń gbẹ ìkan dẹ̀ ń jáde lára ẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ yẹn gan, ọ̀rọ̀ yẹn dé ọ̀dọ̀ ọba, lọ́dọ̀ ọba sí, tó yẹ pé ó le tán lé ẹnì yẹn kó ládó gan finally, pé kò gbọ́dọ̀ wọ adó mọ́. Still ó ti ń wọ adó padà báyìí, ó ti ṣe program ládó padà. So
Ó ti wọ, ó ti dá dó padà. Ìbò tó wà lórí TikTok.
Ẹni yẹn wà lórí TikTok náà.
Ẹ ó wà lórí TikTok yìí.
Àbí kì í ṣe bọ̀bọ̀ tí irun ẹ̀ pọ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ sọ orúkọ ẹ̀ tán.
Bọ̀bọ̀ tí irun ẹ̀ pọ̀, mo gbọ́ sí náà, ibo lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni, ó lọ sẹ́wọ̀n. So èèkan ara gáwádẹ ní ara àwọn tí a mọ̀ pé ó pure jù ń gbà yẹn nìyẹn.
Ó máa ń sọ vision fáwọn èèyàn, tá máa sọ vision fígbà tó wà nù ilé wọn, tá máa rí
Bẹ́ẹ̀ ni, tájúwe gbogbo nǹkan tó wà nílé wọn, ṣe everything.
Bọ́ ó tún wá ṣe program lọ́dọ̀ tí ẹ̀rọ rí náà.
Ó ti pẹ́. Àmọ́ mo ní ara ẹ mọ̀, mi ò deny, mo ní ara ọ̀gá wa tí a gbà pé àwọn ilé Ọlọ́run pè wọ́n lóòótọ́ lóòótọ́, tí àṣírí ẹ yẹ́sẹ̀ rí mẹ́kẹ́ mọ́, tí àṣírí yẹ ò bá jáde, àní mọ̀ ọ̀gá wa náà làwọn máa pè wọ́n. Ìgbà tá àṣírí yẹ jáde làwọn á ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé irú kan bí eléyìí ń ṣẹlẹ̀. So now báyìí, ó ti wà ládó, ó ti ní ṣọ́ọ̀ṣì padà sádó, ó ti ṣe program ládó, but ẹni tó ti
kú gan ládò, church ẹ̀ máa tóbi gan.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ti kú ti lọ. Ẹ̀tọ́ ọ̀yìnká tí mo kàn ń gbàdúrà ni pé irú èèyàn bẹ́ẹ̀ yẹ, Ọlọ́run á bá wa tú àṣírí wọn. Mi ò lè sọ jù yẹ lọ. Ọlọ́run á túbọ̀ máa tú àṣírí wọn ni. Àṣírí ẹni bí ò ní bò. Tó bá ti kọ̀ láti má yí padà sí Ọlọ́run, àṣírí ẹni bí ò ní bò.
Ẹ ṣé gan. Thank you fún contribution yìí.
Àgbáyíjà o, ẹni tó ń sọ yìí sí, ó wà lórí TikTok tó yìí ń ṣe program báyìí.
Ah, normal program tó ń ṣe lọ.
Ó dẹ̀ ń ṣe ṣọ́ọ̀ṣì.
I love mighty.
Lẹ́yìn tó tẹ̀wọ̀n dé, àbí?
Bẹ́ẹ̀ ni, òun ṣe ṣọ́ọ̀ṣì lọ́ba yẹn. Eléyìí tó ṣẹlẹ̀ ní Kẹrẹ́ gan-an, ẹnìyẹn ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn padà, ó ti ń ṣe ṣọ́ọ̀ṣì. Eléyìí tó ṣẹlẹ̀ ní Kẹrẹ́ gan tún le ju tìyẹ lọ. Ọlọ́run la máa rọ̀ wọ́n lọ́wọ́.
Obìnrin náà làwọn yẹn náà tún lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ tẹ̀rí Michael ní "We know him at Ado." Ṣe gbọ́ báyìí?
Ẹ̀rí Mẹ́kẹ́ mọ̀ dáadáa, ẹ̀rí mẹ́kẹ́ mọ̀ ẹnìyẹn dáadáa.
Mo mọ̀.
Àgbà wòlíì náà lẹ̀rí mẹ́kẹ́.
Mo mọ̀ bóyá òun ló tiẹ̀ fún Ẹ̀rí Michael níṣẹ́. Ẹ̀rí Michael, ṣé kìí ṣe owó tó fáwọn èèyàn mi? Ṣé kìí ṣe pé ó fẹ́ fi gba nǹkan lọ́wọ́ wọn o? Àjàgórà àti Ìkẹrẹ́, ó ti dárúkọ ẹ̀.
Yes.
Ó ti dárúkọ ẹ̀, ó ti dárúkọ ẹ̀. Mo trust
Ẹ̀rí mẹ́kẹ́ yìí lẹ́ dárúkọ ẹ̀mí kọ́ ló dárúkọ ẹ̀ o.
Ẹ̀rí Michael ló dánwó ẹ̀ wò. Thank you. I'm just joking ni o. Ẹ̀rí Michael promise mi ní pé òun máa fún mi ní lion, pé fún iṣẹ́ takuntakun tí mo wá lè lò náà ta lion, ó ní 120,000. Mo á ní rárá, pé kó má wá fún àwọn èèyàn lórí Làgbáyé Já anytime tí wọ́n ti ṣe program tó dẹ̀ ní okay. Rẹ́ẹ̀dì Michael náà wà lára àwọn tí. Thank you for the gift, baba Proof Media. Ẹ ṣe gan kújọ mẹ́ta. Proof Media ṣe kó mo ti ní máa pè yìí ṣá, pé mi ò gbúròó ní lọ́jọ́ mẹ́ta. Àwọn ọmọ mi kọ́ ṣé wọ́n wà òkè. Ẹ̀rí Michael, thank you. Àwọn orí tó bọ́, ebi ò ní pa ẹ́ o, àpò ẹ̀ ò ní gbẹ o. Thank you very much. I want to say so yá ṣe something Ajibulu.
Ẹ kálẹ́ o.
77.
Ẹ kálẹ́ o.
Báwo ni kálẹ̀, ọ̀rẹ́ mi?
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ẹ̀rí Mike àti bàbá Làgbáyéjá fún gift wọn fún alálẹ̀ yìí.
Ẹ ṣe gbà o.
Lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ, téèyàn ò bá kíyè sára, ẹgbẹ́kẹ́gbẹ́ ó máa ń falẹ̀ mi. Mo rò pé ní last year, Holy Michael kù 3 days. Tẹ́ bá wo program kan tó ń pa tí wòlíì kan tó ń pè ní Àjàgúrà náà bí wà nù wọn tó ń pa gẹ́ẹ̀ kan ní Àtọ́nbí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èmi ò àwọn tá a mọra dáadáa ni ìkànnì wọn tí wàá bá mi rí ń bì kànga kan wà tá a gbẹ́.
Olúwa yóò ṣe, mo mọ Olúwa yóò ṣe dáadáa. Ṣe bí Kẹ́mi àti ẹ̀kọ́ lájọ lọ bá ìkan bàdàn nu wọn ni, èmi àti ẹni ṣá.
Kànga kan wà tá a gbẹ́. Ṣé nígbà tá a lọ Ìbàdàn?
Ẹ àlọ bá kan bàdàn nu wọn náà.
Ẹ ó ti pẹ́.
Ó ti pẹ́.
Bọ́rọ̀ tí mo sọ lọ, ó wá rí kànga tá a gbẹ́ dọ́nà a fẹ́ tó ring sí tá níbi ilẹ̀ àánú wa ń bí. Ó bá pè mí, ó ní Ajíbúlù, òun gọra ẹ̀. Mo ní mo fi ń gọra mi. Ó ní kànga yìí, ó ní ìwọ táwọn èèyàn máa ń wá wá lọ́nà jìn, ó ní ó yẹ ká máa ti àwọn èèyàn tó bá wá sínú ẹ̀ka pátá yẹn pé 5 million ni. Mo ní èèyàn, ó ní hàn.
Hey! Ní bàbá Àjàgúrà yẹn.
Àwọn èèyàn gbọ́ mi bí o, àwọn church wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ n kò ṣàjàgúrà, ìyẹn sì wà látàn bí mo sì pariwo ẹ̀ síta nìyẹn. Mo pariwo gan tí gbàdúgbò gbọ́, mo dẹ̀ lé pé mi ò fẹ́ rí mọ́. Kí ló fẹ́
Ó ní kẹ́ máa ti ọ̀pọ̀ gan 5 million.
Ká máa ti èèyàn sí kànga, ká máa pa á.
Àwọn tó bá wá mi wá lọ́nà jíjìn, torí ọ̀tá ń bìbá nǹkan tó ń ṣe nìyẹn, àti wòlíì àti babaláwo, wọ́n ń pààyàn gan o.
Àjàgórà yẹn ti kú náà, ó ti kú 2 years ago.
Ẹ tẹ́tí gbọ́ mi, ẹni tí mo ṣèbí jù ní church ẹ̀ wà á tán lèmi wà.
Mo mọ̀ dáadáa, làgbáyéjà, mo mọ̀ dáadáa.
Ìgbà ẹ gbọ́ mi mà, ìgbà tán fẹ́ lọ gbé tán sàwọn tó kù, ìgbà tán dé church ẹ̀, ó kù bíi 4 days lòun ti kú, bóyá ó gbé nǹkan jẹ ni. Bọ̀ àwọn tó kù sì wà lábùjá. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tí mo mọ̀ wọ́n náà, wọn ní atán ni mo wà. Ṣe understand? Ṣe rí i, wọ́n wá nǹkan tí ò sọnù ni. Irú èmi babalàgbáyé yámọ̀ dáadáa, a believe nùgùn.
Èmi ò believe ẹ, tá a jọ gbé dáadáa ló ń sọ̀rọ̀, àjọ rìn dáadáa.
Àjọ ń sórí bẹ́ẹ̀ kan ni àjọ rìn ni. Mi ò believe.
Obìnrin nìkan la Láìkì gbà yẹn. Bọ́ì ló fẹ́ báyé mi jẹ́, òun ló máa ń kọ́ mi ní burúkutu mu.
Ṣe
Bọ́ì olófún mi òmù burúkutu rí láyé mi, òun ló fún mi mu. Òun ló máa ń rí gbogbo obìnrin tó bá ti rí á ní private ẹja ẹ̀pẹ̀, òun ló máa ń fi mí lóbìnrin bọ́ì yìí.
So Ọlọ́run ní bá wa jẹ́ kó tó tú wa ṣe.
Àmì o.
Ṣe rí message tí mo send sí yín tí mo ní anọ́rọ̀ o?
Ẹ ẹ.
Mo kàn wá lórí TikTok lóru, ń bá rí ọmọ yẹn, nọ́mbà ìwà lọ́ọ́ mi, máa send àwọn kan sí yín, ló wá bẹ̀rẹ̀ sí bú lágbàáyé já. Àwọn kíkìnkín, bóyá ló lè ju ọmọ 20 years, wọlé wèrè wó ní ọjọ́ táwọn bá rí àwọn máa bójú ẹ̀jẹ̀ Nàìjíríà, wọ́n bú bàbá Efrata kíní kan kìnìkan kan, ta ló help àwọn tí ò ní church, tí ò ní kíkan? Mo wá rẹ́rìn-ín, mo wá ní mo fẹ́ dá sọ̀rọ̀, bọ́n ṣe gbé mi sókè nìyẹn. Mo ní pẹ̀lẹ́ ọmọ, mo ní sórí ẹni tó ń sọ̀rọ̀ yìí, mo ní ọ̀rẹ́ mi ni, mo ní àjọ a ní pọ́ọ̀tù méjì, àwo wa, àjọ ń dáná pọ̀ ni, inú pọ́ọ̀tù kan láti ń jẹun. Mo ní mò ń lọlé ọdún, màá lọlé wọn léṣà àti dáàdi wọn, ibẹ̀ la máa sùn tá a máa gbádùn, àtúnyọ lọ Kogi ìlú mi. Mo ní irọ́ ló ń pa lágbáyé já, church ẹ̀ wà nídòó, church ẹ̀ wà lamẹ́ríkà. Mo ní tó bá rí lẹ́nìí, mo ní ẹ̀wọ̀n ló máa kú sí o. Ló bá drop ẹ̀, gbogbo wọn á sọ pé dáàdi ìjọ ẹ bá wa sọ̀rọ̀, ẹ mọ̀ wọ́n dáadáa. Ah. Mo ní gbogbo ọmọ tó bí, mo ní bàbá tó bí wọn lọ́mọ, ilé wọn, everything. Mo ní kò sí nǹkan tí mi mọ̀ nípa làgbáyé já. Mo ní Ultimate Power C&S Church l'Abuja, ẹni tó ti ní church more than 30 years. Jabi ní church kọ́kọ́ wà kán tó wo ká tó kó lọ sí Giri Junction.
Gwarinpa, Gwarinpa, first church.
Gwarinpa.
Gwarinpa, from Gwarinpa to Jabi, from Jabi to Airport Road.
Yes now, Maraba là ń gbé ńgbà yẹn. N bá sọ fún un, mo ní sọ lè fèsì làgbáyé já tó bá, mo ní ẹ̀wọ̀n, mo ní sẹ́ni tó ṣèṣọjí tí Naomi wá ń preaching bẹ́ẹ̀, ìyàwó ni ló ní kò ní church. Mo ní làgbáyé já ìgbà tá a mọ́ra láyé ìgbà ọlọ́kadà tó ń fẹ́ dáná tó bá sókè kọrin, "If you see my mama Osana."
I go tell us, ó ti ah, ó wà rántí àwọn story tí mo fà.
Mo ní ọjọ́ tí ó lọ gbé tí Dadisoki tí babaláyé kan fẹ́ gbé lọ, tó fi jeep tó fi ń lé lórí ọ̀kadà, ọlọ́kadà yìí ló wá gbóbìnrin lẹ́gbẹ̀ẹ́ wọn. What do you want to tell me about làgbáyé já?
Ó rántí story ọmọ yẹn.
Kò sí kí wòlíì Kí wòlíì kan tó jẹun kó tó yó lábùjá, àwa méjèèjì a máa jẹ, a máa yó kó tó jẹun.
Mi rántí àwọn yẹn mọ́ o.
That time a máa jẹ, a máa yó kó tó, àwa kan Àbújá kan ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ayé sì nìyí, ó wá sort up ọmọ yẹn báyìí, ṣe ló ń bẹ̀ mí lójoojúmọ́ kí n má jẹ́ kí làgbáyé jábọ́ bọ́, ó ti delete gbogbo ẹ̀. Mo wá ní má worry, làgbáyé já máa pè ẹ́, màá ní kán pè ẹ́, kán kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Mo ní kò dáa, tó bá fẹ́ jẹun, má forúkọ Ọlọ́run parọ́, má forúkọ Ọlọ́run parọ́.
Èèyàn lè forúkọ Ọlọ́run parọ́ náà, bọ̀ bó bá fi parọ́, kò ṣe kó fi ba ayé èèyàn jẹ́. Forúkọ Ọlọ́run Ló fi ba ayé èèyàn jẹ́.
Kó fi ba ayé èèyàn jẹ́.
Bí sáyẹn tá ní forúkọ Ọlọ́run parọ́ nu gbogbo wa. Bọ̀ nǹkan tẹ̀mí wá sọ ni pé gbogbo àwọn ọmọ yìí, gbogbo àwọn bàbá ẹ̀ náà ti ṣe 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 ṣé kò tó ká ebó là ń sọ story, èmi àti ẹ̀ ń sọ story 20 something years nísìnyí, nígbà tá a mú tí tá a lọ máa dóbò kiri, tá a lọ máa ṣe gbogbo ẹ̀.
Program kan tẹ́ ṣe last, mo ń sọ, àwọn èèyàn rò pé rọ agbóbìnrin lọ sóòtẹ́, obìnrin yẹn arọ ní àmọ̀párọ ni nínú Barrack.
Army. Army.
Army, bóyá ìbọn ti ba lẹ́sẹ̀ ní tá bá ti lọ bẹ̀.
Ó lóun lọ sí nọ́ọ̀sì ni, ó lọ sí Nàìjíríà.
Kò rìn Kò rìn lójú wa rí, kò rìn lójú wa rí. A ní pick motor, come here, come and pick me. A kàn jókòó, a ní súnmọ́ mi dáadáa, àṣé kò lè rìn dáadáa.
Arọ ni.
Abádé hotel, ó ní ká lọ gba yàrá, ká mú kọ́kọ́rọ́ ìwà jókòó sínú fún un. Ó ní ká lọ ra súyà wa méjì lọ, ká tó dé, ó ti balance orí bed.
Ó ti wẹ̀.
Ó ti wẹ̀, èmi gba yàrá tèmi. Bàbá ní ìgbà táwọn ń ṣe kínní tí a máa ń ṣe yẹn, Olúwa pariwo pé sí wetin I don dey find since. Wọn làwọn wá wo ẹsẹ̀ ẹsẹ̀ tínrín. Ìgbà tó dàrọ ní ká máa lọ, wá lọ sá pamọ́ síbì kan labádé bó ṣe ń sọ ẹsẹ̀ tíró tíró.
Mo ti sọ sórí fáwọn èèyàn rí bí àwọn èèyàn.
Làgbáyé já ní ayé mi. Kí la ṣe rí? Igbó nìkan la mú, à ń fa tábà, à ń mú gógóró, à ń ṣe.
Ọjọ́ yẹn náà tún táyà mọ́tò wa, wọ́n tún táyà mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n yọ kátì, wọ́n yọ bátìrì, ó dàyà délẹ̀ ní láwọn olè ní pápẹ́. So tí wòlíì kan bá wá dé ń sìn pé òun gbọ́n ọgbọ́n wèrè kan, àwọn tó wà ní fílà làwọn ń ṣẹ́ fún gbà yẹn, má kàn rẹ́rìn, má kàn rẹ́rìn. Gbogbo sàkámàjẹ yìí mo mọ̀ ọ́ bọ̀ tí ó ní nígbà tá a bá wà bí èwe, a máa ṣe bí èwe, ṣùgbọ́n tá a bá tún dàgbà tán, a gbọ́dọ̀ kó gbogbo tó bá ti yé wa. Kò yéèyàn náà nígbà yẹn.
Kò yé wa ni o, òun là ń sọ fáwọn tó wà mí.
Kò yéèyàn ni. Gbogbo ìgbà yẹn náà, àwa à ń ṣoògùn náà.
Ẹnu Ọlọ́run tiẹ̀ jẹ́ ní òní.
Aṣọ àdúrà máa ní tì ní.
Aṣọ àdúrà ní kò sí program tá a dẹ̀ dé tó yẹ pé wọn
A lè sọ pé à ń lọ orí òkè afẹ́ràlù méje, kó jẹ́ pé mẹ́ta la máa lò. A dẹ̀ máa lọ orí òkè yẹn pẹ̀lú ọba Síónì tó kú yìí, Sunday àjọ wà ní.
A dẹ̀ máa lọ, a dẹ̀ máa
Ẹ̀mí orókè ẹdẹ, ẹ̀mí ọlọ́nkọ́lé, ẹ̀mí Horébù. A lọ Horébù Kaduna, mo ń padà bọ̀, mọ́tò àwa táwa ní mọ́tò 21 ní àwa mẹ́ta láàyè. Primate yìí ló wá dúró tì mí ní St. Gerard ní Kaduna. Orí òkè Horébù ayọ̀ ni o.
Tọrùn ẹ̀yìn. Tọrùn ẹ̀yìn ń gbà yẹn báyìí.
Ẹ̀ tó ń gbé kíní sí mi lọ́rùn.
Ó tẹ ọyọ nọ́ọ̀sì lọ́sítù.
Ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó tẹ ọyọ nọ́ọ̀sì lọ́sítù tó fẹ́ fẹ́ lábẹ́rẹ́.
Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, ká máa ṣe program wa lọ. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀, a máa rógo lò.
Àbí o.
Jésù Olúwa, ẹ jẹ́ ká continue.
Thank you, ọ̀rẹ́ mi. Bàbá wẹ lómi ìbá tó bá sọ̀rọ̀ wá kàn wá wẹ lómi ìbá kí look at this people pé tálàwé lè nígbà táwa wà ń gbòòrò, àwa tún jẹ́ a tún lùyàn, a fẹ́ lù ẹ̀ pa tọ́wọ́ mi bá tẹ̀ máa lù ẹ̀mí a fẹ́ bọ̀. Ta ló tún fẹ́ bá a dá sí o? So àwa náà ti gbégbé ayé kan kọjá rí. Princess, ìyàwó ọkọ arọ.
Ẹ kú gbádùn. Ṣẹ̀rí, àánú lady yẹn ṣe mí gan-an, ó ṣe mí lọ́pọ̀lọpọ̀ gan, because Ọlọ́run máa yẹ ká rìn àrìnfẹsẹ̀ sí, Ọlọ́run máa yẹ ká ṣe ẹsẹ̀ gbé. Ó tún kọ́ wa lọ́gbọ́n wípé ibikíbi tá a bá lọ, ká má máa dára lélẹ̀ tán, nítorí pé aṣọ atájí ṣùgbọ́n kò fura. Irú ìgbà tíyàwó wòlíì yẹn ń sọ fún pé à torí tiẹ̀ ni mo ṣe bàjà, torí tiẹ̀ ló ṣe lé mi kúrò ńlé, kò yẹ kó padà síbẹ̀ yẹn, ọ̀ kó dá padà, kò tiẹ̀ kó padà síbẹ̀ rárá.
Àbí ó fẹ́ lọ kẹ́rù náà lo nǹkan fún un.
Ah no, at that point in time, ṣẹ́rí, nítorí ẹ̀ la èèyàn gbọ́dọ̀ máa kó wà kó kéèyàn ní nǹkan téèyàn máa ìgbésẹ̀ téèyàn máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, especially tó bá ti relate mọ́ wòlíì. Nǹkan tó bí mi nínú nìyẹn, nǹkan tó dùn mí nìyẹn tí ó fẹ́ gbomi lójú mi pé ah, why tí èèyàn ṣe la nǹkan báyìí kọjá tó tún wá bọ́ sí ọwọ́ àwọn wòlíì tí ò dáa. Ìkejì ni wípé ẹ jọ̀ọ́, ṣé àwọn bàbá olómi, àwọn bàbá oníyọ̀ aláàdùn, gbogbo àwọn wọn ò lè bá wa wọlé dì ìsàn ni tí ò tiẹ̀ ní gbúrò kínní yẹn mọ́ rárá rárá, ṣùgbọ́n láwọn lágbára.
Gbogbo wọn náà ni mo máa sọ, gbogbo wọn mo máa sọ fún báyìí ní kó lọ bá wọn.
Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tó bá lè gbé, ẹ bá wa sọ fún àwọn bàbá olómi, àwọn oníyọ̀, oní gbogbo ẹ̀ kán bá wa wò wọ́n sàn.
Bá wò sàn.
Because báwo lèèyàn ṣe máa gbégbé ìgbésí ayé wo ló fẹ́ gbé at that point? Ojú àpò lè, she can't go back to who she used to be, but at least she should be able to live the rest of her life.
Ẹ bá dúpẹ́ kó ti bímọ.
Ẹ ti understand? Kí lẹ sọ? Kò tún bímọ.
Ẹ múlẹ̀, bá dúpẹ́ kó ti pa, ó ti bímọ fún wòlíì yẹn náà.
Ọlọ́run ṣeun, at least ó máa rí nǹkan.
Ó bímọ mẹ́ta.
Àwọn ọmọ yẹn náà, Ọlọ́run á bá wa jẹ́ káwọn ọmọ yẹn, Ọlọ́run máa yẹ kán jìyà bàbá wọn.
Kò sẹ́ni tó fẹ́ kọ́ wọn náà ní báyìí, kò sẹ́ni tó fẹ́ tọ́ àwọn ọmọ, àwọn ọmọ tí ń ṣe rádaràda.
Ta ló fẹ́ tọ́ wọn? Ta ló fẹ́ tọ́ ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò lè take care rẹ̀, tí ò lè ṣe gbogbo ẹ̀? Mo gbàdúrà pé ìṣòro tó máa mú wa máa sáwó tọ́ wòlíì kiri tá máa Ọlọ́run ní jẹ́ kó dé bá wa, àní dààmú, àní ṣẹ̀ṣẹ̀ gbé láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan, thanks for your contribution. Bọ̀dá Isaac náà làwọn fẹ́ bá a dá sí. Ẹ káàbọ̀ sí alàgbà Isaac. Ẹ unmute kẹ́ bá a dá sí. Alàgbà Isaac, ẹ unmute kẹ́ bá a dá sí, ẹ lè fẹ́ contribute.
Yeah. God bless you, sir.
Amen.
Kọ́lọ́run ṣàánú wa ni.
Àmín.
Àwọn tó ń wá nǹkan tí ò sọdànù káàkiri, kọ́lọ́run ṣí wọn létí. Nígbà tí èèyàn bá débì kan tí wọ́n ti ń gbé nǹkan tí kì í ṣe, tí ò bá Báíbù mu, ó yẹ kẹ́ni náà tí ó ti máa jára pé eléyìí wọ́n fẹ́ lò mọ́gbà ni. So kọ́lọ́run má jẹ́ kéèyàn wọ ìgbèkùn. A lot of method, a lot of things that tó ń ṣẹlẹ̀, kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ̀kan tí mo fi mo ṣẹlẹ̀ kan yẹn because mo gbọ́ nípa ẹ̀sọ́ nípa Tóyìn tó ń sọ̀rọ̀ nípa arábìnrin kan tó ní arábìnrin yẹn Ṣèbí kò yẹ kó lọ bẹ̀. Ṣé àwọn tó ń lo káyámátá fún, ṣé wọ́n máa rántí, ṣé wọ́n máa rántí, ṣé wọ́n máa rántí àti
Àwọn náà ni ẹ mọ̀ pé ẹni ọ̀rọ̀ tó sọ, mo máa gba nọ́mbà ẹ̀ na. I'm going to talk to her ṣá. Kó má ọ̀rọ̀ tó sọ yẹn.
Ṣé Ṣé wọ́n máa ń gba káyámátá ni? Ẹni tó ń lo káyámátá fún, ṣé wọ́n máa rántí láti mú nọ́mbà? Ṣé ṣèbí ẹni tó kọ síwájú ṣọ́ọ̀ṣì ibẹ̀ ni pé this is a church, wọ́n lè pe ilé Olúwa. The mindset àwọn èèyàn ni pé láti wọbẹ̀ láti rí iyè. Wọ́n mọ̀ pé most of those ilé Olúwa yẹn, ìparun ni, and it is not their fault. So lady yẹn, mo ti fẹ́ message pa kúrú ìsàlẹ̀ message, mo ti drop ẹ̀, drop ẹ̀, mo ti fẹ́ sún mi pé you don't condemn the victim. Kì í ṣe pé àwọn náà ó wù wọ́n.
Tá a bá ti ń condemn victim, bí ipa ṣe ń support àwọn man of God, a man of God la pè wọ́n, pastor la pè wọ́n náà.
God bless you. It is a place, it is a selfless service ní ó yẹ kó jẹ́, kì í ṣe a market center or a business center. Business center pé mo fẹ́ ra cement 10 bag, mo fẹ́ ra cement ẹni 10,000 sọ̀rọ̀ yìí, ok, tìbí ní 10,500, tìbí ní 7,500. No, the house of God is not like that. It's priceless. Wọn ò ná. So kò yẹ kó jẹ́ ohun tó wá sọ ti Nàìjíríà dà. Tẹ́ bá wo Facebook mi, mo ní, what is the difference between Nigeria pastor àti Nigeria politician? No, no, no. Pé kí ni difference between Nigeria pastor àti Nigeria politician? Pé they are the same. Tẹ́ bá ṣe Nigeria pastor, wọ́n máa ní wọ́n máa pa yín. Tẹ́ bá ṣe politician, wọ́n náà máa pa yín. So they are all the same thing. Politician Nigeria ò safe, wọ́n lo entourage, wọ́n lo mopo, wọ́n lo gbé. Nigeria pastor náà, wọ́n tún safe náà. Àwọn náà wọ́n lo mopo, wọ́n lo ọlọ́pàá, wọ́n lo Àmọ̀tẹ́kùn, wọ́n lo army. Ibi tá a ti kọ́ miss ní country wa yẹn nìyẹn. So ibi tẹ́ káwọn àwọn ọ̀dọ́ wa tẹ́ pé kọ́ sọ pé, "Ah, ẹ̀yin lo entourage, ẹ̀ lo kíní ok, àwa táwa jẹ́ ọmọ ìjọ táwa láàbù ńkọ́?" These are the things ibi tó ti ok. Wọ́n lady yẹn, ó kọ́kọ́ sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan tó yá, ó tún change ohun ẹ̀. Mo ní, "Ah, kí ló ṣe lady yìí?" Ìtọ́ ń bèè lọ́wọ́ bàbá ẹ̀, wọ́n tún fẹ́ bí n pa látàárọ̀ lórí báyìí láwọn àwọn ẹrú wòlíì yẹn. Ìtọ́ ń bèè lọ́wọ́ arákùnrin ni pé, ìtọ́ ń bèè lọ́wọ́ ẹ̀ ni pé, "Where is your wife? Mú ìyàwó ẹ̀ jáde." Ó wá lọ ń ṣó ọmọ ẹ̀. Ṣé ọmọ náà ní kò mú wá ni? Show the wife. Ṣé tẹ́ bá lo obìnrin yẹn ni, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ti lò. Tí ó bá dẹ̀ sí lórí ilẹ̀ ni, ẹ jẹ́ kó mọ̀ pé kò sí lórí ilẹ̀ mọ́. Wọ́n ti àbí wọ́n ti gbé sí mọ́ṣúárì ní France àbó tó bá ti lọ.
Ṣé ọmọbìnrin, ṣé òun gangan, ṣé wọ́n lè mú òun pamọ́ fún 3 years kó má bá ìyá òbí ẹ̀ sọ̀rọ̀?
Ẹ ṣe mọ̀ pé ó lè ti lọ, wọ́n lè ti pa ẹ.
A ní ọmọ yẹn gangan, lady tó sọ̀rọ̀ yìí tó ń support ni. A ní ẹja sọ pé nǹkan tí ò da ò da.
Ṣe mọ̀ pé lady yẹn ó kọ́kọ́ ó sọ̀rọ̀ kan, ó against, ó ní bàbá ó lẹ mú ìyàwó yẹn jáde, ó lè tí ó ti kún, ó lẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí lady yẹn, ẹ jẹ́ ká rí ìyàwó yín, torí pé tápẹ́ sister mi ni.
Dáa ni
Ó tún dọ̀sán, ó tún change, ó tún change. Àmọ́ nàbí lady ti ní dementia ni? Ṣé lady ti ní, kí ló ṣe lady báyìí? Ṣé wọ́n pè é ni àbí wọ́n sọ kan fẹ́ pé kó lọ change ohun tó sọ yẹn? If you have tried to cover this, ẹ̀ ń try to cover nǹkan tí ò ṣe. Èyí tí bọ̀bọ̀ Rótìmí béèrè ni pé níbo ni ìyàwó wà? Kí n tó kó Nàìjíríà, nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà yẹn, torí pé àwọn family yẹn ò lówó ni, tákọ́ lówó ni, ó yẹ kán sùn wòlíì yẹn sí kóòtù. Ṣé wọn bàbá tó ti retire nínú iṣẹ́ Olúwa yẹn, ẹ̀kọ́ máa ń like orí òkè, wọn lè dúró sílé, wọn máa ń like wọn máa lọ sórí òkè náà, bàbá bíi 80, 70 yẹn. Bàbá yẹn lọ bá wòlíì yẹn, ó lọ bá ṣe ìṣọ́ òru tó máa ń gbé group prayer. Ẹ̀yin sọ pé ẹgbẹ́ wo ẹni gbé bàbá wá lé ní 5 o'clock, àwọn tó wà nílé sọ pé wọn ò rí bàbá. Ẹ̀yin náà gbé bàbá déwájú ilé, ẹ̀ẹ̀kan lẹ̀kùn.
Wọ́n ti lo bàbá.
Ǹjẹ́ mọ̀ pé dòní wọn ò rí bàbá yẹn? Ṣé mọ̀ pé dòní ni mo ń sọ̀rọ̀ yìí, àwọn mummy yẹn, wọn bàbá wọn parẹ́ bíi, ó parẹ́ bíi sóni.
Wọ́n ti lo bàbá wọn.
Àwọn yẹn sọ pé wọ́n gbé dẹnu géètì, ẹgbẹ́ arúgbó dẹnu géètì, ẹ̀ẹ̀kan lẹ̀kùn kí kó wọlé ní ojú yín. Ṣé wá rí? So case ọ̀gbẹ́ni Olúwalọ́tọ̀ yẹn sọ yìí, ó fẹ́ máa dàbí case yẹn. Tí wọ́n bá rí lady yẹn, èmi kan máa believe pé wọ́n ti gbégbá lórí lady yẹn náà ni. Máa believe pé lady yẹn wọ̀ sí lórí ilẹ̀.
Wọ́n á máa rí i, kò sí nǹkan kan tó ṣe, wọ́n á mú jáde, ó sì kì í. Wọ́n á mú jáde.
Ok, because èmi gan mo èmi náà ń wò báyìí, àjọ ń wò náà ni, àjọ ń wo gbogbo ẹ̀.
Ẹ̀yin ẹ wo, ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo ṣe wà mí nílé sùn mí nílé àní mo rí mi ò rí rí láyé mi.
Ẹ kálẹ́ sà.
Mo rí báyìí tó ń jáde lójú ara ẹ̀ báyìí, I was so shocked tó bóyá jẹ́ ni. Ọ ìwọ náà bá ti lù ẹ́, wọ́n lù ẹ́ ní ọ̀bọ̀dá tóbi, kí lẹ fẹ́ sọ?
Ẹ kálẹ́ sà, Krambo ló ń sọ̀rọ̀.
Ẹ́ Krambolu, kí lẹ fẹ́ sọ?
Ayẹyẹ.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé number one, kọ́lọ́ má jẹ́ kéèyàn ṣìrìn. Ṣe rí gbogbo àwọn tí
Ah, ah. Ẹ jọ, ta ló fẹ́ ti service?
Ògo bàbá, ògo ní fún.
Ẹ máa sọ̀rọ̀ yín làjáde.
So ṣe rí àwọn tí irú obìnrin yẹn, èmi ò lè blame obìnrin yẹn, number one, because ṣe rí tí ìṣòro bá dé ní ìgbà míì tó wò lọ sósì, á wò pé jẹ́ kóun tọ wòlíì tàbá fà tàbí babaláwo lọ.
Ògo ní fún ògo ní fún ọmọ
Pàtó tó gbogbo ẹ̀ bá dàrú tán, Yorùbá tẹ̀ sọ pé ẹni tí ìjà òde bá ló ń pè rẹ̀ lọ́kùnrin. Ẹni tó bá ti rí, tó bá ti face challenges ńlá rí láyé, tó ti lówó gidi rí, tí nǹkan wá dàrú fún gidi gan, ló máa understand bí ilé ayé ṣe rí. But nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ ni wípé most of àwọn prophet wa ń sìn yìí, ah, wọ́n sánjú gan-an.
Ọ̀dájú ni wọ́n.
Ọ̀dájú gan, ọ̀dájú ni wọ́n, ọ̀dájú ni wọ́n, ọ̀dá àwọn gangan náà ń pè ní, ọ̀pọ̀lọpọ̀ náà ń pè ní bàbá ńlá 419 sìn, 419 gidi tó ń ní mercy, tó ń ní mercy lójú. Wọ́n dẹ̀ máa ń mọ Bíbélì gan-an.
Wọ́n á dẹ̀ kú tí wọ́n á ṣe bí pa wọn gentle.
Ọ̀pọ̀lọpọ̀ ní Ah, wọ́n máa mọ Bíbélì, wọ́n máa wàásù, wọ́n máa mọ Bíbélì, wọ́n máa tó máa ìyẹn lásán, tó bá mínísítà ẹ̀ máa ṣègbè èèyàn gidi ni wọ́n.
Wọ́n á ṣe bí pa wọn gentle.
Ẹ mọ̀ bí èèyàn gidi, ẹ mọ̀ pé àwa tá à ń kọrin yìí ń sìn, ọ̀pọ̀lọpọ̀ láti àti ráàrí iṣẹ́ dáadáa.
Olúgbénga Ogosóní, ẹ máa ṣe àná. Mo dúpẹ́ ṣe àná o. Thank you very much fún Tọ́pẹ́. Ẹ ṣe gan. Mo ti fẹ́ sùn ní ẹ má yẹn ń gbé yín wọlé, oorun ti ń kùn mí.
So
Oorun.
Daddy, nǹkan tí mo kàn fi béèrè ni pé àwọn wo náà àná ìta àwọn prophet yẹn, àwọn wo ló ń gbọ́pàá lé wọn lọ́wọ́, àwọn wo ló ń ta òróró wòlíì fún?
Àwọn ọ̀gá wọn náà ni. Àwọn bàbá ọ̀gá wọn náà ni.
Ọlọ́run àgbà wa o, Ọlọ́run ayé ìlú mọ̀ ẹ́ lágbára Ọlọ́run.
Ẹ jọ, ẹ̀yin tá a bá lè tọ́jú ẹni tí ìdí ń yọ lábẹ́ o, ẹ kàn sí mi o. Wòlíì bíi tiyín náà ló lò ó. Ìdí ń jáde lójú ara ẹ̀ bọ̀, wọ́n ti rìn rìn rìn, bí kọ̀ọ̀kan máa ń jáde, bí ìkan, bí kí méjì jábọ́ lẹ́ẹ̀kan lọ́jọ́ 3.
Kábíyèsí o.
Ìkan sì ń já, ìkan á sì jábọ́ bí ẹ̀kan lọ́wọ́ mẹ́ta lọ́sẹ̀ 3. Kò ṣáà sí bí kó má rí bí ọjọ́ 3 ṣáà sí, bí ọ̀sẹ̀ kan á sì rí bí mẹ́ta mẹ́rin á jábọ́.
Ẹ jẹ́ kó gbé lọ sọ́dọ̀ bàbá ẹ jẹ́ kó gbé lọ sọ́dọ̀ Efrata, wọ́n ní ìṣe wọ́n máa ṣe deliverance síbẹ̀.
Ẹ jọ. Ok, lákàpọ̀ ẹni ẹlẹ́ni dànù àwọn yẹn, wọ́n tiẹ̀ ní àtẹ́ǹdì sí àwọn wèrè wo. Wòlíì bí wòlíì ẹ̀gbẹ́ ara wọn náà ló lò. Ṣé rí ọmọbìnrin yẹn, ó ti ń kọ́lé lọ, ó ta ilé ẹ̀, ó ta ilé ẹ̀, ó ní wọ́n lọ tọ́jú òun ní Ìwó. Ó ní wọ́n rí òun sínú àgbo tí wọ́n kóná sí àgbo tí wọ́n kóná, tí wọ́n kó iná sábẹ́ àgbo tágbo ń jóná, ẹmọ tágbo ń jóná tóun wà nú ẹ̀.
Kábíyèsí o.
Ó ní ẹ̀yìn ẹ̀ sọ pé tóun ò bá ti kú láàrin 7 days, kóun ò lè kú mọ́ ẹ́. Wọ́n pé òun ò lè kú mọ́.
Ẹ jẹ́ kó gbé lọ sí ọ̀dọ̀ Táíwò Òjó.
Gbogbo àwọn yẹn scam ní gbogbo wọn jàre, gbà gbogbo tó bá jẹ́ pé wọ́n sọ pé àwọn lé kí n ká láìsàn wá fún wọn gidi. Mo láláìsàn tó strong tó yẹ pé mo lẹ́ni tó ní stroke, mo lẹ́ni táre ò yá, mo lẹ́ni tó ní ìkan náà lóbìnrin yẹn kọ́ wá kó.
Bí akẹ́kẹ̀ẹ́ kó lọ sọ́dọ̀ Olúwa lọ.
Ẹ wò ó, dàárọ̀, ẹ ṣe gbogbo yẹn ti ṣe la dàárọ̀ jàre.